Welcome to Whispers. Ooni wants Sunday Igboho against breaking law. The Ooni of Ife, Oba Adeyemo Ogunwusi, has called on the Yoruba activist Sunday Igboho Adeyemo not to take the law into his own hands while fighting against criminals alleged to be herdsmen. Igboho had recently given Fulani herdsmen in Ibarapa a quick notice, accusing them of kidnapping and other crimes. In an interview, the monarch warned that even though Igboho had gained the admiration of many as a result of his agitation, he should be wary of politicians who might hijack the whole motive from him. The monarch added, "He has done well, and we have already praised him, but he shouldn't take the law into his own hands. We have the governor there. He is the chief security officer of the state. And Mr. President has invited him." Chief Security Officer of the state, my foot. Let the right people that are being authorized to do what is right do it. So, really? Let the right people that are being authorized to do what is right do it. As a citizen of the state too, is part of his, he is authorized as well. He's using his human rights and to say enough is enough. Self-defense is part of it. Speaking further, he stated, traditional rulers have a role to play. Are they playing it? Are they playing their role the way they should? We should be neutral. Are they neutral? Are you neutral? And so far, so good. We have been trying to be neutral. You're trying to be, but you're not. All of you are not. Whatever this government is doing, we always stand up to try and see how to support them. Yes, you're very good at that. You're supporting them to the detriment of the people. Your loyalty lies with the people. It is not as if we will now go out to criticize them. We are not politicians, really, but you are. All of you are. We are traditional rulers. Says who? Are you even following the tradition? Did you even get to the throne by tradition? Now, oh my God, we are traditional rulers. Really? We should be respected. Excuse me? Hey, hey, hey. What will be respected? We should be respected. Respect is earned, not demanded. If you want to be respected, conduct yourself in a way that you will be respected. You don't demand respect. Simple. Respect látọjọ́ o. Not today. E don tey. Ẹ ti lose respect yìí now. Uh-uh. Ẹ ti sọ yẹn gan mọ́dì now. Respect pé kí ni? Abeg, abeg, ẹ jẹjọ. Ẹ bá fi yẹn lẹ o. We should be neutral. And we should accommodate all and sundry. Ẹ pẹ̀lẹ́ o, Commissioner for Accommodation, ẹ máa accommodate wọn. Ẹ múra sí. Ẹ múra sí. Can you imagine? Meanwhile, they are just Oyo, oh, whatever, whatever. Accommodate all and sundry. Should be respected. Ṣé ẹ respect ara yín? Ẹ respect ara yín now. Ẹni pé kọ́ máa, can you imagine? Let the right people that are being authorized to do what is right do it. What is right? Who are the right people? Who are the authorized people to do what is right? If they are done what is right, would there be any need for Sunday Igboho to stand up? Everybody is a right. Gbogbo wa la jọ right o níbi eléyìí. Gbogbo wa ní la wà authorized. Gbogbo wa la jọ lẹ́tọ̀ọ́. Gbogbo wa la jọ mẹ̀tọ́. Gbogbo wa la jọ máa ṣẹ̀tọ́. Bẹ́yìn tá a bá tiẹ̀ fi ṣorí.
Bẹ́ẹ̀ tí ẹ̀ mẹ̀tọ́ tẹ́ ẹ̀ ṣẹ̀tọ́, tẹ́ ẹ̀ mẹ̀tọ́, tẹ́ ẹ̀ kọ̀, tẹ́ ẹ̀ ṣẹ̀tọ́. Àwa náà ni. Ṣé ẹ̀yin wá ní the right people? Ẹ̀yin àtàwọn olóṣèlú, àtàwọn gómìnà, àtàwọn Fúlàní, ẹ̀yin wá ní the right people? Àwa gángan mẹ̀kúnnù tó nílùú, àwa gángan ní the right people. Àwa gángan ní the right people tá a were authorized to do the right thing, and we will, and we've started even doing the right thing. So kí lẹ wá ń sọ? Kí lẹ wá ń sọ náà? Ẹ ṣe ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ ẹ sọ yìí náà? Ẹ ṣé wọ́n ṣe tí wọ́n bá ṣe ẹ ó ṣe bí wọ́n ní onílùú òní fi ó tú, mo ṣe bí wọ́n ní onílùú òní fi ó tú. Ẹ àwọn àtọ̀húnrìn wà, ẹ wọ́n wá ń fẹsẹ̀ káyà láyà wa mọ́lé. Àwa táwa ń gẹṣin lọ káàyàn mọ́lé, ẹ wá ní kọ́ má dá sí i. Bẹ́ẹ̀ ṣe bù gànjọ́ yẹn náà ní kẹ́ fi ti padà, and it's good a thing. Ìsọ̀rọ̀ ní gbèsè, ìsọ̀rọ̀ ń gbèsè. Nígbà tẹ́ sọ bẹ́ẹ̀ ṣe sọ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni mọ̀ gbọ́. Bẹ́ẹ̀ ṣe sọ náà, bẹ́ẹ̀ ṣe bù náà, bẹ́ẹ̀ ṣe bù gànjọ́ yẹn náà kẹ̀lẹ́ yá fi di padà. Nígbà tẹ́ sọ̀rọ̀ tí wọ́n fún yín lẹ́sàn lẹ́sìn, ara yín wá fẹ́ kọ́, ara yín wá fẹ́ kọ́. Bẹ́ẹ̀ ṣe ṣe náà nìyẹn, ẹ̀yin àti ọba Ẹsẹ̀lú ẹ tí wọ́n sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí náà ń bá wí. Tọ́rọ̀ bá ẹni tọ́rọ̀ bá jẹ mọ́ títí ẹ̀, ẹni tọ́rọ̀ bá jẹ mọ́ títí ẹ̀, ẹni àṣebúburú ẹ̀kọ́ ara fún gbónígbá bá sọ̀rọ̀, ẹ̀yin ni. Báláwo bá sọ̀rọ̀, ẹ̀yin ni. You should be respected. Did you even respect yourself? Are you conducting yourself in a respectable manner? Eh? You've not even earned people's respect. That is it. Yeah, no, you should be neutral. Are you neutral? Eh? Kó máa rókì lọ́kàn yín. Kó máa rókì lọ́kàn yín. Ṣé ẹ neutral ṣá? Ṣé ẹ neutral? Ìkíní kẹ́bẹ, èkejì kẹ́bẹ. Ah ah. Ẹni kan tó jì sọ́fìn, ọ̀la kan tó jì sí kòtò nìkan náà ni. Àrí gbọ́dọ̀ wí. Àmọ́ ṣeun. Ah, Caroline Sunday sọ̀rọ̀ ní gbèsè. Ah, ẹ lè máa kọ́rọ̀ mọ́yàn létí aṣọ náà. Ẹ wà ìlú lẹ́wà, ìlú lẹ́wà, ẹ tí ibẹ̀ lẹ́wà o. Ẹ ṣe nǹkan kan, ẹ rí nǹkan kan ṣe sí ẹ láwọn àwọn right people. Ẹnìkan ẹni tó tún wá jàjà dìde. Ẹ ẹni tó tún wá jàjà dìde wá ní àwọn right people, àwọn kíni ó sọ Mákindé ò sí láyé. Ṣé wọ́n nàtúndé? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Ẹ́ ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? After all, ikú tó ń kojú bẹ́ẹ̀ ni ọ̀wọ́n iná ló ń pa fún ni. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Ó máa tó gẹ̀nà béèyàn bá sún àgùntàn kan ògiri, á yíjú padà, á fọhùn béèyàn á bo onítọ̀hún jẹ. Pàálẹ̀ nípa lọ́la tójú òun ò bá fọ́, rádaràda ló máa máa wo, rádaràda ló máa máa wo. Ẹ́ ṣé bí nígbà tí Sunday Igboho dìde ní àwọn right people authorize kíní kan to do the right job, ìgbà yẹn náà tó dìde. Ìgbà tí wọ́n dẹ̀ dìde kò wọ́n rí nǹkan kan ṣe sí náà. Even up till now, wọ́n rí nǹkan kan ṣe sí. Wọ́n mẹ́hẹ ni, wọ́n mẹ́hẹ ni. Kódà wọ́n ṣe wọ́n fìdí rẹmi, kódà ìfìdí rẹmi wọn gan ish. Ìfìdí rẹmi wọn kódà. Ẹ wá lọ lójú táyé ní gbangba, ẹ wá lanu pàgẹ pàdépàgẹ sọ̀rọ̀ sí lẹ́ẹ̀kẹ́yà. Ẹ wá ní wọ́n ṣe fún wọ́n ṣe sọ pé kìíní kan sọ̀rọ̀ ní gbèsè náà. After all, pẹ̀lú ọ̀la kó lábo. Mo ṣe bí wọ́n ní ohun ẹyin lóhun ohun tútù ó ń yọbì lápò lápò, ohun kejì dẹ̀kẹ̀rẹ̀ ó lè yọ̀dà lákọ̀. So ẹni bá pé ṣoṣo kórí ṣoṣo náà ni àti ẹ̀ ṣe mọ́, a ṣe mọ́. Ṣé bẹ́yìn náà wá rí i? Ṣé bẹ́ẹ̀ fẹ́ jẹ́ ara yín síta? Ẹ fẹ́ jẹ́ ara yín síta náà, ẹ fẹ́ jẹ́ ara yín síta. Nígbà tẹ̀yìn àti Sunday Igboho tẹ́jọ́ ṣe pé kìíní jẹ́ bẹ́yìn àtọ́ba mi, ẹ̀yin àtọ́ba aládé nìyẹn.
Ẹ́ ẹ̀yin àtọba aládé ni o. Ẹ ti jọ sọ pé kinní kan kinní kan, ṣẹ́yìn nìkan ni? Ẹ̀yin nìkan ni? Ẹ̀yin lókè, ẹ̀yin sàlẹ̀, ẹ̀yin ní nítorí fún kíni? Sẹ́nìkan jáwàdé ni? Kí ló dé gan-an? Dẹ́ẹ̀dẹ̀ mi rà ọ́ o, dẹ́ẹ̀dẹ̀ mi rà ọ́. Ohun èèyàn ló wọ́n lóhùn o. Àwa mẹ̀kúnnù, àwa ìlú tí ìlú ò bá fara rọ, aróró arórá jẹ́ ọba gún ó lè sùn. Ebórí mẹ̀kúnnù lẹ́ bá lé, kì í ṣe orí àwọn èèyàn lẹ́ bá lé, sóun ò gbọ́dọ̀ sọ̀rọ̀, wọn gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀yìn lùlù bámúbámú lẹ yó. Ẹ mọ̀ bóyá ebi ń pọ ọmọ bàbá ẹnìkan kan gbà tí ò ti kàn yín, nígbà tí ò ẹnì kan ló mọ̀ náà kọ́nà jẹ́ kí nǹkan dáadáa máa kàn wá. Ṣẹ́ni tí wọ́n pa, tí wọ́n kan léyìn ọ̀kan, ṣó máa gbàgbé? Ṣó máa gbàgbé? Àbáwọn people yẹn, ìwà tó ṣe àwọn people yẹn, wọ́n ti lọ náà, wọ́n ti competition, wọ́n ti ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀. Last resort nìyẹn. Ìwà ní kọjá káwọn right people that are being authorized to do what is right do it. Ṣé wọ́n ṣe é ni? Àwọn agbọ́rò ìṣílẹ̀ ẹ̀kẹ́ ẹ̀yà sọ̀rọ̀ nìyẹn. Sọ̀rọ̀ nìyẹn. Ṣíyọ wọ́n lè respect yín. Wọ́n á tọrọ yín, ẹ máa tọrọ yín. Àbí wọ́n ṣe pé àbí wọ́n dà sí yín lára, wọ́n dà sí lára ní nà, wọ́n dà sí lára pé ẹ já pé wèrè lọ́kọ ìyàwó, ẹ ṣáàjà pé wèrè lọ́kọ ìyàwó kó lè já rọ́nà náà. Wọ́n ní ká kúnlẹ̀ kàkàrà ara yín sọ pé ká má ga. Kí ló dé ná? Ẹnu sí lára yín bí kí ló dé? Kí ló dé ná? Ọ̀gá, nonsense, aren't pure nonsense. Ah, ọmọ kan ní èjèrè Sunday ẹ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tàwa ni wọ́n máa ẹ níbo ẹ fẹ́ máa kọ́rọ̀ mọ́ wọn létí aṣọ níbo. Bẹ́ẹ̀ ṣe gbé wá náà ṣe dá padà. Ìsọ̀rọ̀ òun ni gbèsè sọ́bàjọ́jọ́ míì. Ẹ̀yin náà ẹ máa kẹ́ tó ẹ mọ̀ kẹ́ tó sọ, ẹ rò ó lẹ́ẹ̀mejì, ẹ rò ó lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ṣe gbé wá náà ṣe gbé fún yín, kò sí kinní kankan. So yeah, that is it. Nígbà tí ó tiẹ̀ dá, mo like ẹ̀ ó fẹ́lẹ̀ kíákíá ló dá padà, torí ìwà ẹ̀yin náà ló fi jọ ọ́. Ẹ fẹ́ kí nǹkan kan ta lè yí báyìí kí alẹ́ ti máa tádà sọnù. So it's just a taste tiny of your own medicine. Ẹ ti rí tó ṣe feel, ẹ ti rí tó ṣe rí, ẹ ti mọ̀ pé ẹ̀tẹ̀ ló ń bọ̀ yìí. Ẹ̀yin náà ti yà sáré sọ̀rọ̀, ó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ti ẹ bá fẹ̀jẹ̀ sínú kẹ́ ẹ tó tọ́ funfun síta. Alala alala ńláńlá, àgùdọ̀ jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Àpọ́nlé ní bàbá mi, ẹ bàbá mi, bàbá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí. So kí wá ni? Kí ni nǹkan o? Kí ni nǹkan o? Ẹ jọ, ẹ jẹ́ wá bí wọ́n sí o, ẹ wá bí wọ́n sí. Nígbà tí wọ́n bu bẹ́ẹ̀ ṣe bùjọ tó àwọn náà tó náà bùjọ yín, tí tẹ́ bùjọ ìṣèlú, tẹ̀sẹ̀lú náà bùjọ yín, ó rọlẹ̀ àbí ò rọlẹ̀? That is it, that is it. Ó lọlẹ̀ àbí ò lọlẹ̀? So ohun tó yẹ kẹ́ ẹ máa tó ọ̀rọ̀ bí ìlú ṣe máa tó, tí ìlú ṣe máa gún, ẹ wá wọnú WhatsApp, ẹjọ́ ń ṣe back and forth, back and forth. Àná ẹ mọ nǹkan tó kàn ọ̀rọ̀ ló kà yín lára, kò kà yín lára mẹ́ẹ́n, kò kà yín lára àtọ̀, torí tó bá kà yín lára ni. Ah, ọ̀sìnjà bẹ́ẹ̀. Yes sir. Ah, I'm just seeing this. I'm just seeing it like, really. Eh, ah, ẹ̀yin náà kò kú. Ẹ kò kú, ẹ bá kólà kúrò lẹ́kọ̀ọ́ náà, ẹ kó kọ́là, ẹ kó kọ́là náà ṣe pé tí wọ́n fi pẹ́kọ̀ọ́ ló kọlà sí lára. Kí ni nǹkan ọ̀hún? Ah, ẹ tì ó. Ẹ fi ṣe òsì, ẹ fi para ni. Kí ni? Ìsọ̀rọ̀ gbé sí o. Wọ́n ní gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kọ́rọ̀ díẹ̀ ní mọ̀ gbọ́ o.
Ẹ ṣáà ti parí ẹ̀ báyìí sìn. Ó dénú, ó dénú. Ẹ ṣáà ti parí ẹ̀, tó túmọ̀ sí pé oníkálukú máa mọ̀ wọn ara wọn báyìí nísìn. Awọ̀lú má tẹ̀ wọn ara ẹ̀ ló mọ. Ẹni tí ò bá ti mọ̀ wọn ara ẹ̀ yóò mọ̀ tẹ́ni, yóò mọ̀ tẹ́ni ẹ́. Ah, ó ga gan. Ah, Sunday Igboho, Caroline, ọwọ́ ọkọ̀, ah, ọbẹ̀ ìṣèlú. Oh my God, you guys, three gbòòsà, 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 gbòòsà. Yes o, kí ni nǹkan o?